Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Sórí kì í ṣe dandan ni kò fẹ́ràn mi o, but ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu mi, try láti fẹ́ràn ẹ̀. Tó bá wúlò fún ẹ, kó lò. Ṣeré gbogbo ẹ̀yin olówó, gbogbo ẹ̀yin ọ̀gá tó jẹ́ wípé àwọn ọmọ ń ṣiṣẹ́ lábẹ́ yín, ẹ dẹ̀ mọ̀ wípé ìyà ń jẹ wọ́n, wọ́n ń sunkún, ṣùgbọ́n ẹ ń fi owó ṣe empowerment òbò. Àwọn tẹ́ ẹ lè dó nìkan lẹ́ ń náwó fún. Gbogbo oore tẹ́ ẹ ń ṣe táwọn èèyàn ń rí pé ẹ ń ṣe, oore òbò ni ẹ ń ṣe, òbò gẹ̀gẹ̀. Àwọn tó yẹ kẹ́ ẹ empower, tó yẹ pé tẹ́ ẹ bá empower ẹnìkan, orí kan wọn tó bá sunwọ̀n á ran igba. Bóyá empowerment ẹyọ kan tẹ́ bá ṣe fẹ́yàn kan yẹn á save family 10. Ẹ ṣe òbò lẹ́yìn empower. Wàláì, ẹ jókòó bí pé bóyá ẹ gbé Bíbélì mi àbí ẹ gbé Kùránì mi, ẹ jókòó pé ẹ ń gbàdúrà. Ẹ ti wá gbàgbé pé bí èèyàn méjì tẹ́ ti torí òbò empower bá ṣàdúrà fún yín, 100 tó need empowerment, tí àwọn 100 tó dẹ̀ need empowerment gangan tó ń rí pé ẹ̀ ń ṣe nítorí òbò, èpè wọn ò ní jẹ́ kẹ́ ẹ sinmi láyé. Èpè wọn ò ní jẹ́ káwọn ọmọ yín kó ṣe rere. Bó ṣe wù yín lẹ ṣe náwó, lẹ ṣe lè náwó yín o, but àdàbí tó bá jẹ́ pé àwọn 10 tó need empowerment yẹn lọ́wọ́ yín, wọn ò sìn yín ló kù. Ṣùgbọ́n tó bá fi àwọn tó sìn ẹ́ lẹ̀, tó dẹ̀ wà sí, tó wà ní nǹkẹ́ ẹ gẹ́gẹ́ bí ọ̀gá, gẹ́gẹ́ bí olówó, gẹ́gẹ́ bí ọlọ́rọ̀, tó empower àwọn tó yẹ pé empowerment tí wọ́n ń ṣe, empowerment òbò ni. Kò sí obìnrin tó kọjá ní sàkání ẹ tí kò ń ṣe wípé ó ti gòkè, ó ti sọ nítorí change, tó jẹ́ wípé empowerment tó ń ṣe, empowerment ẹni tó lè jẹ àǹfààní òbò ọmú lára ẹ̀ nìkan ni. Àwọn tó ní ìdí oore yìí tí wọ́n forí ṣe, tí wọ́n fọrùn ṣe fún ẹ gẹ́gẹ́ bí ọ̀gá, tó forí ṣe gẹ́gẹ́ bí ẹbí ara fún ẹ, ò ṣe fún wọn. Nígbà tí èpè wọn bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ẹ lórí, òbò tó empower yẹn, kò sádùúrà tó fẹ́ ṣe fún ẹ tó fẹ́ gbà, nítorí wípé ẹni tó o bá dó tó fún lówó, àbí ẹni tó ti torí òbò fún lówó, kò sí àdúrà tó lè ṣe fún ẹ tó lè come to pass, nítorí pé ó sọ nǹkan, ẹjọ gain nǹkan lára ní ara ẹ̀yin méjèèjì ni. Ó gain òbò, ó gain ọmú, ó gain fùrọ̀ lára ẹ̀, ó dẹ̀ san oore nǹkan tó gain padà fún. Àdúrà tó lè, kò sí oore, kò sádúrà tó lè ṣe fún ẹ, kò sí ọpẹ́ tó lè dùn fún ẹ tó lè gba àlùbáríkà àbí tó lè gba ẹ̀san lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó lè san ẹ̀san, tó lè ṣe àdúrà fún ẹ, tó dẹ̀ lè ṣépè fún ẹ kó come to pass, òun ni ẹni tó jẹ́ wípé ó sìn ẹ́, ó wà lọ́yà, ó ṣiṣẹ́ lábẹ́ ẹ. Ó yẹ kó empower ẹ, ó yẹ kó fún ní òmìnira, ó yẹ kí inú ẹ dùn. Ẹni tó bá ń ṣiṣẹ́ lábẹ́ ẹ tí inú ẹ ò bá dùn, tó jẹ́ pé pèlú ń gbé ẹṣẹ́, kó jẹ́ wípé empowerment òbò nìkan ló ń ṣe, wàláì, àwọn tó ń ṣàdúrà fún ẹ látara empowerment òbò, èpè ló máa já sí fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn tó ní ìdóore nínú ẹbí yín, nínú fámìlì yín, nínú òṣìṣẹ́ yín, ní àwùjọ, ẹ ní ṣe fún wọn. Ẹ má ti torí òbò àwọn nǹkan tó ẹ dẹ̀ máa ṣe fún òbò lójú àwọn tó ń ṣiṣẹ́ sí yín. Ẹ wá ní kí wọ́n ṣàdúrà fún yín. Ẹ ya máa gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ máa wo ìgbésí ayé yín, ọlá yín á ṣí lọ níjọ́ kan. Wá gbọ́, ìwọ obìnrin tó ti torí nǹkan tó máa fún ẹ, tí ọkùnrin bá worth 100 million tó fún ẹ ní 10 million, ẹni tó worth 100 million tó fún ẹ ní 10 million, 10 million yẹn dàbí ₦10 lójú ẹ. Má rò bóyá nítorí 10 million ló ṣe tara ẹ, nítorí 10 million náà ṣe dó ẹ. Olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa mọ̀ pé òbò yìí ẹ fẹ́ fi jó gífà ni. Gbogbo ẹni tó bá ti ń fẹ́ ń tẹ́ pé olówó láwùjọ, táwọn èèyàn mọ̀ pé ó lè ná ìná àpà, tó dẹ̀ níyàwó, tó fẹ́, tó wá lọ fẹ́, ó lọ fòbò jó gífà ni, ó lọ fòbò ṣe promo ni, torí pé o ti mọ̀ from the beginning pé kò lè fẹ́, o ò lè rí fẹ́ lára irú àwọn èèyàn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ti ṣe báyìí náà lè máa scold.
Lè máa chastise tó bá ní obìnrin kan lọ ṣe truth or dare, àbóbìnrin kan lọ ṣe àṣemáṣe. Ẹ̀yin tí wọ́n ti dó nítorí owó, ẹ̀yin náà bọ́ta, ẹ̀ máa bú obìnrin ẹgbẹ́ ẹ̀yin tó ṣe truth or dare. Ẹ̀yin tó yẹ pé wọ́n ti fi owó tí ò tó, wọ́n ti fi gba pátá dì í, wọ́n á doyin lẹ́ǹkan, wọ́n á fi yín sílẹ̀. Ẹ̀yin olóṣó free, owó tí ò make sense, wọ́n ti fi gba pátá nídìí yín nítorí ẹ fẹ́ dúró olówó, ẹ fẹ́ dúró ọlọ́rọ̀. Ẹ̀yin náà jáde, ẹ máa bú àwọn obìnrin ẹgbẹ́ yín, whereas ẹ̀yin gan ò mọ̀, ẹ̀yin gan ò mọ̀. Ẹni obìnrin tó bá ti torí ọkùnrin olówó lọ́wọ́ tó lè fẹ́, tó lè fún ẹ, tó dẹ̀ mọ̀ pé ó níyàwó, kò sọ́kùnrin tó sábà ní owó lọ́wọ́ tó ń yóò fẹ́ ẹ. Wọ́n yóò fẹ́ obìnrin, wọ́n ń love obìnrin, torí wọ́n believe pé weapon tọ́lọ́run fún wọn, owó ni. Wọ́n dẹ̀ mọ̀ pé olórí burúkú ló pọ̀ nínú àwọn obìnrin. Olórí burúkú kan wà tó jẹ́ wípé wọ́n lè fi owó gba pátá nídìí wọn. Èmi ò wá ní ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, kẹ́ má fowó yín gba pátá o, but àwọn tó wà round yín tí wọ́n ní ìdóore, tí ẹ̀ empower wọn, tẹ́ ẹ̀ ṣe oore fún wọn, tẹ́ wá tó dẹ̀ jẹ́ pé wọ́n sì yín, wọ́n deserve láti get oore lọ́wọ́ yín, èpè wọn ló máa pa yín, èpè wọn ló máa pa yín, èpè wọn ló máa pa yín. Tí wọ́n dẹ̀ ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣe mùkàmùkà, tíyà dẹ̀ ń jẹ wọ́n tó ń pohùn réré ẹkún, èpè wọn ló máa pa yín. Bó bá wù yín, ẹ kẹ́ ẹ gbé odidi Bíbélì kẹ́ ẹ mí, kẹ́ ẹ gbé odidi Quran kẹ́ ẹ mí, kẹ́ ẹ gbé odidi ọ̀pẹ̀lẹ̀ kẹ́ ẹ mí, tí ẹnu bá jẹ lójú máa tì. Honestly, ẹ lọ yíwà padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe empowerment òbò, ṣùgbọ́n tí àwọn tó dẹ̀ ń bá yín ṣe owó tẹ́ fi empowerment òbò yẹn tí wọ́n ń jìyà, kẹ́ má bàa sunkún alẹ́, kẹ́ má bàa padà wá tòṣì, kẹ́ má bàa padà wá dọ̀tí, kọ́wọ́rọ̀ yín má di ẹni tó ń béèrè láìrí gbà, nítorí pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń gba àdúrà ni ẹlẹ́dàá àwọn tó ń deserve nǹkan lọ́wọ́ yín tẹ́ ẹ ṣe fún wọn yẹn máa kọ̀ sí yín. Àwọn òbò tẹ́ ẹ dẹ̀ empower, kò sóore, kò sí àdúrà tó fẹ́ ṣe fún yín tó fẹ́ go anywhere, because n tẹ́ ẹ ṣe fún wọn, tó ṣe fún ara tó ń tà fún yín, owó ẹ̀ lẹ san padà. Sabarikolo.com. Ẹ lọ yíwà padà. Ẹ káàárọ̀.